Ojú ọjọ́ ti rí, ẹ̀yin ènìyàn mi, ẹ kú rọ́jú ní gbogbo ibi tẹ́ bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà o. Olúwa ṣe ọ̀nà wa ní rere. Ṣùgbọ́n àwa náà a gbọ́dọ̀ ṣe ipa titi wa láti rí i pé a ṣe ọ̀nà tiwa ara wa ní rere. Ọ̀rọ̀ tí mo tún fẹ́ sọ lórí Yorùbá Ronú lónìí, ó ní ṣe nípa ètò ìdìbò. A sọ níbi ọjọ́ bíi mélòó kan sẹ́yìn pé kí gbogbo wa ká jáde ká lọ forúkọ sílẹ̀ láti dìbò. Ṣùgbọ́n ó tún wá jẹ́ nǹkan kàyéfì wípé àwọn míì wọ́n á forúkọ sílẹ̀, nígbà tó bá tásìkò ìdìbò, wọn à ní jáde láti lọ dìbò. Yorùbá sì bọ̀, wọ́n sọ wípé bíná ò bá tán lórí, ẹ̀jẹ̀ kò lè tán léèékánná. Ẹ yọ iná orí díẹ̀ nípa fíforúkọ sílẹ̀ láti dìbò, ṣùgbọ́n nígbà tó tásìkò ìdìbò, ẹ lọ, ẹ ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́, ẹ ran ìpínlẹ̀ yín lọ́wọ́, ẹ ran ara yín gan lọ́wọ́ láti rí wípé ẹni tó tinú ọkàn yín wá láti dìbò fún lè jáde lọ dìbò fún. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọdún 2018, àwọn tí wọ́n forúkọ sílẹ̀ láti dìbò wọ́n fẹ́ẹ̀ jẹ́ bí 95,000, about 1.7 million people. Nígbà tó dìgbà tí wọ́n máa dìbò, gbogbo àwọn tó dìbò pátápátá wọ́n ju bí 35,000, just about 700,000 people. Èèyàn bíi 1 million, bíi 500,000 wọn tiẹ̀ dìbò rárá. Ẹ wá wò ó, kírú àwọn bíi 500,000 èèyàn yẹn, 1 million people, káwọn náà jáde láti dìbò. Ǹjẹ́ ibi tí wọ́n fẹ́ kí nǹkan lọ, ṣé kò ní padà débẹ̀ bí? Mo rọ̀ wá, ẹ forúkọ sílẹ̀ láti dìbò, ṣùgbọ́n tó bá di ọjọ́ ìbò, ẹ má gbàgbé láti jáde kẹ́ ẹ ṣe akitiyan kẹ́ ẹ lọ dìbò fún ẹni tí ọkàn yín fẹ́ ní ọjọ́ náà. Ẹ rò dáadáa o, ẹ má ta ìbò yín.
Yorùbá